Agbenigbèrè pàdé olókun, bẹ́ẹ̀ ni alùkò ní gbèrè pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ agbèrè pàdé olóyè, á ní wọn kó wọlé rẹ̀.
Owó tí ẹ lè kó jọ láyé títí ẹ máa fi jáde láyé kò lè ju 20,000 lọ.
Ọlásùn àti Sharafadeen Ọlábọ̀dé, àkọ́tún sinimá tá a wíre o, Ayé Sáré.
Òsì pọ̀pọ̀n lé pọ̀pọ̀n àdìá fún ọlá yìí tán ọmọ ọlọ́fin èjì ọ̀bàrà. Ó di eré lẹ́lẹ́ kìràkìtà góró gèrè ògbúrò gbàgàdà sinimá titun Ayé ń Sáré.
Tọ́ba tó lọ ẹ̀wọ̀n tí o fẹ́ fẹ́ ìyàwó tèmi, èmi máa pẹ́ dànù.
Èmi á fẹ́ àwọn eléyìí, èmi ò lè fẹ́ wọn. Mo fẹ́ ra àwọn fáwọn bọ́ọ̀sì mi kọ́ máa fi wọ́n ṣe tún sọ.
Ẹ wo bí alẹ́ ṣe ń sáré ojúmọmọ tó ń fọ̀gànjú òru pààlà. Ayé ń Sáré. Another powerful story written and produced by Sharafadeen Ọlábọ̀dé. Adébáyọ̀ Tìjàní ló direct yẹ.
Náírà ó máa kó àtijọ́ o.